Ọpẹ́lọpẹ́ ọlọ́pàá, aráàlú fẹ́ẹ́ dáná sun àwọn olè mẹ́rin yìí ni. Sábàbí ire làwọn agbófinró tẹ̀sán ọlọ́pàá Sùúrùlérè nípìnlẹ̀ Èkó jẹ́ fún àwọn afurasí adigunjalè mẹ́rin kan: Babàtúndé Ògúnyẹmí, ẹni ọdún 48, 48, Ọlátúndé Àyìndé, ẹni 50 ọdún, 50, Olùdáre Olùṣègùn, ẹni ọdún 49, 49, àti Sunday Ebifegha, ẹni ọdún 41, 41. Ibi tí wọ́n ti ń já ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù kan lọ́wọ́ lọ́wọ́ ti tẹ̀ wọ́n. Àwọn èèyàn tó wà nítòsí ti kọ́kọ́ lù wọ́n bíi kíkú bíi yíyè ná, nígbà tí wọ́n sì ń wá táyà tí wọ́n máa gbé kọ́ wọn lọ́rùn tí wọ́n múra láti pa wọ́n dànù làwọn ọlọ́pàá rìn sásìkò ni wọ́n bá dóòlà ẹ̀mí wọn. Agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Benjamin Hundeyin ṣàlàyé pé àwọn mẹ́rin ọ̀hún làwọn èèyàn tó wà nítòsí ti ń dáwọ́ jọ lù lẹ́yìn tí wọ́n mú wọn níbi tí wọ́n ti ń kó ilé ìtajà ìgbàlódé kan lágbègbè Sùúrùlérè. Ó láwọn èèyàn àdúgbò náà ni wọ́n pe àgọ́ ọlọ́pàá pé kí wọ́n tètè wàá bá wọn dá sí ọ̀rọ̀ àwọn tó ń lu olè lálùbami ládùúgbò àwọn kó tóó di wàhálà sáwọn lọ́rùn. Ṣé kí sòbíà tóó dégbò Olùgànbẹ là á ké sí. Lójú ẹsẹ̀ làwọn agbófinró náà ti débẹ̀, ìyà sì ti jẹ àwọn aráabí yìí kọjá àfẹnuròyìn kí wọ́n tóó gbà wọ́n sílẹ̀. Lẹ́yìn tí wọ́n gba àwọn afurasí náà kalẹ̀ lọ́wọ́ ikú àìròtẹ́lẹ̀ ni àwọn ọlọ́pàá wàá fi páńpẹ́ òfin gbé wọn. Hundeyin ní kámẹ́rà ti kọ́kọ́ gbé àwọn afurasí yìí rí nílé ìtajà yìí kan náà lásìkò tí wọ́n ń gbìyànjú láti jí ìgò ọtí òyìnbó kan tí wọ́n ń pè ní Mate Blue Swift 6. Bẹ́ẹ̀ lọ́kàn nínú àwọn afurasí yìí, Sunday, ti fojú balẹ̀-ẹjọ́ rí lọ́dún 2021 fún ẹ̀sùn ṣọ́ọ̀bù jíjà yìí kan náà kí wọ́n tóó tún wáá padà lọ sílé ìtajà ọ̀hún lọ́ọ́ jalè. Alūkkóró ọlọ́pàá ọ̀hún láwọn afurasí mẹ́rẹ̀ẹ̀rin kò ní pẹ́ẹ́ fojú balẹ̀-ẹjọ́ ní kété táwọn bá ti parí ìwádìí. Bákan náà ni kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó CP Abiodun Alábí gbóṣùbà fáwọn èèyàn àdúgbò náà fún pípè tí wọ́n pe àwọn agbófinró lórí ọ̀rọ̀ tó lè dá wàhálà sílẹ̀ ọ̀hún. Ó wáá rọ àwọn aráàlú láti jáwọ́ nínú ṣíṣe ìdájọ́ lọ́wọ́ ara ẹni. Ó ní kí wọ́n dẹ́kun ìdájọ́ ojú ẹsẹ̀ nítorí pé ìwà ọ̀daràn nìyẹn náà jẹ́ láàyè ara ẹ̀. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á.